Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming video.
Link to the murder, to what has happened, to the stampede. We can say, do your investigation, let us see the report. Have you seen any preliminary investigative report on this matter?
No.
Have they made it known to the public? Why are they shielding it? Why are the people not demanding what actually happened? But they are more interested in some people being arraigned. Is government not covering up their own gross incompetence? Give us a report and the reason why you are charging these two people. We are just grandstanding, raising our emotion, covering our faces because wọ́n mọ̀ pé tálíkà a lè bára wa jà kú. Tí wọ́n bá ti open two camp, Christian, Muslim, Northerners, Southerners, Yorùbá, Igbos, a máa jà kú ni. Àwọn dẹ̀ lọ, wọ́n jẹ lọ́n tiwọn. Somebody is not asking the security vote in Oyo State, what is it being used for? Is it not the responsibility of the government to provide full security? Tí àwọn eléyìí ń ṣe tó ń fún àwọn èèyàn 5,000 yìí, tíjọba bá ní food bank tó jẹ́ pé people go there and collect all sorts of things, tó máa ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí. But in Nigeria, it is sad, but what is happening is not good at all for the memories of the children. It's not good. Ẹgbẹ́ wọn kò gbọ́dọ̀ sí pé so that we feel that they've impressed us. They've impressed us by charging Oriyomi for what? What are you charging him? What are you charging Naomi? Somebody brought a good will pé káwọn èèyàn wá gba ọ tí òun ló tẹ̀wọ̀n lọ́mọ pa ni. Ṣé program ti bẹ̀rẹ̀ ni? Ẹni security, kí ni iṣẹ́ ọlọ́pàá ń lù? Over 100 people gather and you say that they did not inform police. Ọlọ́pàá ò mọ̀ pé that's a threat. They should be there immediately. Tó bá yẹ pé àwọn tó wà ń bẹ̀ ariwo Ṣèyí Mákindé must go ni, ṣé wọ́n á sì ṣe inform ọlọ́pàá kọ́lọ́pàá tó lọ bẹ̀? So why are we deceiving ourselves, covering them up? And it is not the first time it's happened. There has been stamping in mosque, there have been stamping in churches, there have been stamping at political rallies. How come ká àti gbé politician tó bá happen ní political rally? Pé ẹ̀yin politician tẹ invite àwọn èèyàn ẹ̀, ẹ̀yin ni kẹ́ ẹ lọ fún. Why must Naomi be responsible for stamping tí program tiẹ̀ tí bẹ̀rẹ̀? Àmì náà sí ọdún ẹ jẹ ó yẹ kó ṣe risk assessment. Kí ni risk assessment yẹn? Risk assessment yẹn ló máa wọnú àwọn parents pé kí ìyá kan máa mú ọmọ mẹ́sàn-án wá. Risk assessment yẹn ló máa sọ wípé kọ́lọ́pàá tètè wọ́n sì máa ọlọ́pàá ò ṣe ṣe risk assessment tí wọ́n gbà fẹ́ fi inform wọn pé 5,000 people are going to gather in a particular place by so so time. Tí wọ́n bá ti inform ọlọ́pàá àtọ̀, are you saying that ọlọ́pàá did not patrol that area for that day to see that people have gathered there? My sister, we are not ready in this country and I pity the masses. Wọn ò mọ̀ wípé ọpọlọ wa náà kàn fi ń ta game. Let Seyi Makinde release a report on the basis of which they are charging these two people and we will take it from there. Wọ́n ti mọ̀ pé the public are more enlightened now. It will go round. We will see the negligence or even on the part of government and we will hold them accountable for this. They cannot use detaining Oriyomi to cover their own gross incompetence, which is very clear on this matter. Kí ló dé tó repeat the same thing repeat itself in Enugu and in Abuja? And all the governors are now using statements on stampede during this military period. It means that they have seen that there is hunger in the land, and that is a failure on the part of the government. Thank you, my sister.
Daddy, mo fẹ́ afẹ́sáré béèrè question kan ni. Ṣé ó dàbí Ọọ̀ni of Ifẹ̀ ṣe keep quiet yẹn? At least tá a bá torí iṣu jẹpo. Àwọn kan ní ẹ ó jẹ́ kí Naomi kó go through the normal law. Ipe she's not kò ju èèyàn kan lọ.
What is Naomi guilty of that we are talking about law? Kí lè ṣe? You can bring now, you do your proper investigation, let your report be known. Justice. Reminding them in custody is not justice. They are not people who will run away.
It means that something is wrong. See, tell us what they are. Nobody is saying don't do investigation. Nobody is saying don't allow. In fact, you can make it open, open investigation. So Nigerians, we are going to make it public so that the public can gain from this. Let Oriyomi face camera. Let Naomi face camera. Let the commissioner, let the police, all of them come and tell us what has happened. What kind of secret investigation are you doing about this? Then ẹ wá gbé ẹ wá arraign wọn and you now deny them bail for what now? Deny them bail for what? Are they running away? That means that something is wrong. And tó bá jẹ́ pé ọmọ governor, tó bá jẹ́ pé ọmọ president ló invite àwọn èèyàn sí gathering táwọn èèyàn kú mbẹ̀, my sister, ṣé nǹkan tá à ń gbìn la máa rí? Mo sọ pé bèbí ta ni kó fẹ́ wa kàkà kó ṣe ti wa. Some people will be there now. Tó bá yẹ kó wà ní palace ni, this kind of thing wouldn't have happened. Ṣe bá sọ fún wọn, ṣebí kò gbọ́, ṣebí kinní kan. They are not looking at the objective. They are not looking at the bigger pictures. They are not even interested in those children. Okay, ìgbà tí kinní ti ṣẹlẹ̀ ẹ̀sìn, have you seen anybody replacing Naomi or Oriyomi by reaching out to the families of those who lost their children? Have you seen anybody that is as active, that is doing okay, we can do it better than them? Let us see people who will act as model for Oriyomi and Naomi on stage now, that will say, we can do it better. This is the way it should be done. Why are we not seeing them? Why is the government not taking on the responsibility pé ibi táwọn ti fail, government can do it better? Government tó pé rice táwọn èèyàn kú ń bẹ. Can I hold responsible? Which governor do you take responsible for that? Government tí wọ́n ní during the palliative period, they use that opportunity to loot so many stores in Nigeria. Was government hold itself responsible for àwọn tó lose the property wọn pé it is a failure on the part of government that ask people to come and collect palliatives? If Ọọ̀ni, people say don't mention Ọọ̀ni, the councils of Obas are part of government. They are part of government. Local government, state government, federal government, the traditional institutions, they are part of government. If Ọọ̀ni is saying this is normal in Yoruba land, if Ọọ̀ni is saying this is normal in Yoruba land, something is wrong with us. We are looking at a first class Oba, the first Oba to be reckoned with in Nigeria. Ah. If this is happening in Nigeria and is directly related to this case, not that it's involved in the case, but the parties in this case, and they cannot say this is the way things should be done. We are not saying don't investigate. Locking people up is not investigation. Àwọn tí wọ́n ní wọ́n kú, okay, nígbà tá à ń sọ̀rọ̀ Mohbad, did they lock the wife up for one day? Did they lock them up? The people who were in the house.
Òótọ́ dẹ̀ lẹ sọ.
The people who were in the house, the two of them, in this, did they lock them up for one day? Ah. They will now look for the weak link in every issue. The weak link. Wọ́n ti wò pé case tó ṣẹlẹ̀ yìí, ta la lè tú under the table? Ta la lè paint so that the public will think that we are doing something. That is what is happening. That is what is happening. And Nigeria sórí wọn ò dẹ̀ pé náà wá ti pé yá ìjọba ti mú wọn fún kéne sórí wọn tẹ ọmọ páńpẹ́ ni ó tún débẹ̀, òun ló tó gbé ọmọ òkú ọmọ dání. Tó bá jẹ́ pé òun ló tẹ ọmọ pa àwọn tí ẹ bá wọn parents àwọn yẹn wọ́n gádà mi tó lu omi ti gbókùú dání, wọ́n sì máa sọ pé apààyàn ni ẹ́, wọ́n ló pa ọmọ wa. Wọ́n mọ role ẹ̀ náà obi tó ti gbé òkú dání. Did you see people accusing him of anything? And those are the children, the families of those children. They were there, people sympathizing with him. So what other picture, what other evidence do you need? If you present that alone in court pé àwọn tó mọ wọn kú ló gádà yìí, òun ló gbé ọmọ tó kú dání yìí, kí ló dé tí wọ́n máa pariwo lè apààyàn lé lórí níbẹ̀?
Torí wọ́n rí póre ló ṣe.
Yes now. Ah. So tí conductor bá ti wá pariwo ẹ wọlé, ẹ wọlé Oṣòdì o, ibi táwọn tó fẹ́ wọ bọ́ọ̀sì bá ti tẹra wọn pa, conductor la máa mú. Ṣé conductor la máa mú? A máa ní kò ṣe risk assessment yẹ, kò rí pé èrò pọ̀ ń bus stop kó tó pèrò. Ṣé Sọ nìyẹn. Ah. Something is wrong with us, and it is a challenge to all the institutions, the government institutions in Nigeria, to tell them that food security is key. It's important. Now hunger is mixed with greed, and it is still the responsibility of the government to tame the greed. It's the responsibility of the government. Àwọn èèyàn ń bímọ, ẹ̀ kan wọ ní ẹ̀yà kan wọ. You bring all kind of cultural and religious excuses for bringing children to this world so that poverty àwa di àṣà. Wọ́n wá lọ fẹ́ pín nǹkan bì kan, family kan kó èèyàn mẹ́sàn-án. Ká bá tiẹ̀ náà fẹ́ ṣe sampling nìbàdàn, tí wọ́n bá náà fẹ́ fún ọmọ ní 5,000, ẹni tó bá tiẹ̀ lọ́mọ mẹ́sàn-án gbọ́dọ̀ yẹ kó wò pé ẹjọ́ kan péré káwọn yòókù náà kan lè rí gbà bẹ́ẹ̀. Èèyàn kan wá mú family tiẹ̀ mẹ́sàn-án, ó dẹ̀ kó ọmọ mẹ́sàn-án lọ sí.
Daddy, wọ́n náà wọn kan, daddy, wọ́n náà àwọn kan tún lọ rent ọmọ gan. Greed.
Because, ah, my sister, ṣé èèyàn kan fẹ́ mú ọmọ ẹ̀ dání, kó kò tó ọmọ ẹ̀ dání báyìí?
Kó wá máa ju ọmọ yẹn, bẹ́ẹ̀ ni.
Kó máa ju ọmọ.
Ọmọ ọlọ́mọ ni.
Because wọ́n ti bí ìgbà tí èèyàn wà ní Kano Street ni, bó ṣe débẹ̀, wọ́n ti form line, wọ́n ti jókòó. Ẹ gbọ́dọ̀ kúrò lórí line bẹ́ẹ̀ yẹn o, ẹ dúró bẹ́ẹ̀ ya kínní, àwa la mú tẹ́bí o, ibi táwa wà rèé o. Ibẹ̀ náà ti ibi tó dúró sí yẹn náà ti tẹra wọn. Ibi tó dúró sí yẹn náà ti ń tẹra wọn. Tọ́lọ́pàá ò bá wa mọ iṣẹ́ ọlọ́pàá wípé tí about 50 people bá ti gather níbì kan, ọlọ́pàá gbọ́dọ̀ step in, whether you are invited or not invited. You can cancel that program.
Daddy, mo fowó àtọmọdé yín lẹ́nu sá. Tá bá lọ bá wọn ní bíbá pé a fẹ́ nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, bí ẹ fẹ́ pín oúnjẹ náà nàbẹ fẹ́ ṣe ń tì, ọlọ́pàá máa kọ́kọ́ béèrè lọ́wọ́ yín sáà pé èèyàn mélòó lẹ fẹ́. Tó bá ti pé èèyàn yẹn ti pọ̀ ju normal kinní lọ, ọlọ́pàá máa ní time tẹ pé yẹn, daddy, àwọn ọlọ́pàá ìlú ìgàn máa ti lọ dúró síbẹ̀. Ẹ pè wọ́n síbẹ̀ o, daddy. Wọ́n máa wà stand still síbẹ̀. Tó máa rí pé ó ti fẹ́ máa mess up, wọ́n máa cancel ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n máa ní kẹ́ máa lọ lé, wọn fẹ́ mọ bó ṣe lè jẹ́ o.
Yes, now. So now look at the policing in this century. Somebody now went or even a program, Oriyomi's program. Ah, sọlọ́pàá gbọ́, wọ́n tún broadcast lórí program yẹn pé we are expecting 5,000 people. Ta ló ń broadcast fún? Wọ́n ń broadcast fún lówó, mẹ̀kúnnù, authority, ọlọ́pàá, gbogbo wa, gbogbo wa ni broadcast yẹn wà fún. Ṣé ìjọba sọ pé àwọn ò monitor Oríyọmí? NBC ò monitor Oríyọmí? Wọ́n gbọ́ broadcast yẹn pé 5,000 people will gather in a place the following day and you cannot step in immediately. Ah. Èmi ò wọ́n rú, and people are now trading it. Oríyọmí, he must answer for this. What is he going to answer for?
Kò àní àwọn illiterate ló pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, daddy.
What is he going to answer for that? If people come to his program next time, he should tell them what to give to the needy. Or Oriyomi should be the one requesting for police permits. Or is one that will deploy police. Pé okay, tó máa náà ṣe program ní 10, ọlọ́pàá wa ti débẹ̀ o by 7 o, or ọlọ́pàá ẹ ṣe patrol around the area o a day before o, to make sure that everywhere is okay o. Olótú máa kọ́ ọlọ́pàá níṣẹ́ wọn. Olú máa kọ́ ministry. Ministry say they are overwhelmed during this period and they will have been involved in this and that. Ah ah, 5,000 people ní Ìbàdàn. So ministry wa ní representative tí wọ́n lè deploy. Do we even have emergency team in Ìbàdàn?
Daddy, èèyàn kọ́kọ́ sìn, daddy, èèyàn kọ́kọ́ sìn, wọ́n ní Naomi tún lọ sọ fún commissioner for women affairs, wọ́n ní lọ sọ fún lọ́fíìsì ẹ̀. So kí nìyẹn ṣe?
I saw it. But they are pretending as if they are not aware of the program. If you are not aware and she came to you, video ẹ̀ wá o, why can't you say, "Oh, that program cannot hold because this is coming at a short notice"? This is coming at a short notice. It's coming at a short notice. Why can't you do that? Why did you allow the program to hold? What emergency team and you are collecting security vote? Kí ni security vote yẹn wà? What is security? What is security? Food, not part of security. Is security of life, patrolling, not part of security? Are you saying that the governor does not have somebody in that locality, that constituency, that gives security reports to the government? Are you saying that they did not see it as at 5, 6, 7 in the morning?
To quickly alert the authority to prevent it. And you are saying people who have good hearts to give are responsible for the death of those children because of stampede. We sympathize with the families, but nobody should use this divide and rule again for political gain. Because behind the doors now, they are doing their negotiation. They use every case in Nigeria for political negotiation. They use every case in Nigeria for political negotiation. You will see now, you will still see religious divide. You will still see, I've seen one yesterday in tó sọ pé aláwo lo tó attack Oríyọmí. You will still see all kinds of permutation in this case now. You will still see they will bring in women, they will bring all kinds of things into this now. And they don't be surprised if they use this case for the next election in Oyo State. We are smart to see the wool that people are trying to pull over our eyes. There is nothing in this case. If it has happened, government should go and reach out to the families of those who lost their children in that place. That is more important than all this jamboree, just the detection that you are doing. If you really want to do anything, our families yẹn lórí ká máa rí bẹ́ẹ̀ gádà pẹ̀lú government is going there giving.
Exactly, daddy, wọn tiẹ̀ lọ bá àwọn family yẹn. Oríyọmí àti Naomi lẹ́ ń detain. Ẹ lọ console àwọn family, ẹ lọ fún wọn lóúnjẹ tó lọ para wọn fún yẹn. You are not doing that. You are not showing sympathy. Ẹ ń arrest àwọn tó ń ṣe iṣẹ́ tó jẹ́ kẹ́ ṣe.
Tí tanker bá fi ẹ̀gbẹ́ lélẹ̀ Nàìjíríà sí, táwọn èèyàn rí iná tó ń jáde lára tanker yẹn, they will still carry can to go and mop fuel. That is to tell you that there is a serious danger in the land.
Daddy, ẹ tiẹ̀ wá mọ̀ nǹkan. Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tí trailer bọ̀bọ̀ yìí, Dangote, tó pààyàn ni wọ́n ṣe mú Dangote.
Ẹ̀hẹ́, trailer ni o. Èyí ti gbọ́ wípé trailer Dangote ó wọnú market, ó kìíní kan, ṣé ó charge for murder ni? Wọ́n sọ pé nǹkan driver ni. Okay, in this case, driver ló pààyàn. Sórí Yomi ló wá pààyàn sí i, àbí náà mi ló pààyàn? Àṣẹ máa wo parent tá fi ọmọ ara wọn pa. Àṣẹ adé fún àwọn parent yẹn pé ó yá àwọn dà ẹ tó bá ti sọ pé ọmọ wà bẹ́ẹ̀, okay, mo lẹ̀ níwà nígbà tó ọmọ ìṣe báyìí, èmi náà wà grand, ah, èyí náà wà lára àwọn tó tẹ ọmọ pa. Because nígbà tó ọmọ tí yín fi kúrò lọ́wọ́ yín, níbo lẹ̀ yín wà? Ẹ̀yin náà ẹ̀ sáré kiri. Why are we not going for it? Wọ́n ti rí i pé masses ṣẹ́ orí wa ò pé they are brought in division. You will now hear Oriyomi as ó ti ṣe nǹkan kan fẹ́yàn kan in the past rí Oriyomi. We don't look at the bigger picture. Thank you, my sister.
Ẹ ṣé, daddy. God bless you for your contribution. We appreciate you, sir. Ọdún ayọ̀ la máa ṣe, sir. Yes, sir.
Amen. Amen.
Daddy ti sọ̀rọ̀ tán. The government needs to be blamed. Wọn wá fẹ́ wọn Sherry, this is what I hate about Nigerian government. They don't want to take responsibilities. They don't want to own up. Queen Naomi went through all protocols, yeah, before doing this charity in Ibadan. She went to the Commissioner of Women Affairs, every protocols, she went through it. Why are the people tó lọ bá yẹn sí turn blind ears, deaf ears sí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹni tó lọ bá gbogbo wọn, ọlọ́pàá tó jẹ́ kó lọ dúró síbẹ̀, Oríyọmí tí lòun gbèyàn 200, but wọn ò tí ì bẹ̀rẹ̀ because time tó ní kó bẹ̀rẹ̀ kọ́, àwọn èèyàn tí ń débẹ̀ a night before. Yeah, daddy ti sọ̀rọ̀ tán. Tó bá yẹ pé Ìbàdàn nìkan ló ti ṣẹlẹ̀ ń sìn, a lè sọ pé kínní, but ó ṣẹlẹ̀ ní Anambra, ó ṣẹlẹ̀ ní Abuja, ó ti show pé hunger, there is hunger in the country. There is hunger, but the government, the Nigerian government, they are not facing that hunger issue now. They are trying to look for a scapegoat láti put their blame on the organizers. It is only a daft person, tá bá gọ̀ ní àwa mẹ̀kúnnù gbogbo wa yìí o, la máa bú Oríyọmí àbí Naomi tí ò jẹ́ ká call a spade a spade. Let's face the government and the greedy parents, because how could you? Mo yìí ń sọ ẹnìkan kan statement kan lẹ́ẹ̀kan, ó ní ká wá máa wo many of these parents tó lọ pa ọmọ, tó lọ síbẹ̀ yẹn, tó jẹ́ kó pa ọmọ wọn yìí o, many of them can afford that thing. Wọ́n lè ra nǹkan tó lọ tó fún yẹn o. That is people for you, how greedy some people can be.
They can afford that thing. Nǹkan tó lọ tó fún yẹn, many of them lè afford it, but because of their greediness, they still want to go there láti gbà mọ́. Ebi ń pa àwọn èèyàn. Èèyàn kan pè mí láàárọ̀ yìí, èèyàn gidigidi gan ni tó ti wà òkè dáadáa tẹ́lẹ̀. Ó ní, "BJ, mi lè parọ́ fún ẹ, there is hunger in that land. There is hunger. Now the government are not taking their responsibilities to accept that there is hunger. Every basic things of life, they are using it. They denied the Nigerian citizens from it. Now they are putting blame in somebody that is doing their jobs for them. People cannot afford one square meal, not to talk of three square meal." Ó gbé fídíò kan lánàá, ìyá yẹn àtàwọn ọmọ ẹ̀, gàrí ló ń mu ní ọjọ́ ọdún. Ẹdìyẹ ló kéré jù láyé yìí táwọn èèyàn máa afford nígbà Christmas. Mo rí fídíò yẹn, gàrí ló ń mú. Mo inbox ẹni yẹn gan pé ṣó lè fún mi ní information woman yìí. Gàrí ló ń mu níjọ́ ọdún. Tinubu, Rẹ̀mí Tinubu, Ṣèyí Tinubu and all the politicians, you are somewhere enjoying with your family. And they said there is stampede in Abuja, in Ibadan, in Anambra. You are arresting Oriyomi and Naomi. What is their fault? They are helping you to do the job you are supposed to do. Ebi ló kéré jù. Ó ní tẹ́bí bá ti kúrò nínú nǹkan, ìṣẹ́ ti bùṣe. Kí la ṣe? Kí ni àwọn Nàìjíríà ti ṣe tó tó yìí tí ẹ̀dẹ̀ ń fọwọ́ ọlá bá wọn lójú, tẹ̀dẹ̀ ń ṣe ìkà? Àwa táwa ń lo òyìnbó gan, à ń ṣiṣẹ́, àárí owó wa nọ́mọ́. It is only the ọ̀dájú ones. Àbúrò mi wò mí títí ń jẹta, ó ní gbogbo owó oṣù yín, ó lọ́dún lẹ fi ṣe fáwọn èèyàn. Mo dẹ̀ máa ń sọ statement kan. Mo lé mi yìí wá ń bí àṣírí yìí ń bò. Mo ló jẹ ló kéré jù nílùú yìí téèyàn kankan ò ní rí jẹ. Mo ní tí n bá ní £5 máa jẹun. Ọlọ́run ò dẹ̀ tí sọ pé kó rí bẹ́ẹ̀. Mo ní sórí, ṣùgbọ́n àwọn tálákà tó wà nílùú yẹn, tí wọn ò bá ti rí òbó wọn tàbí àwọn yẹ̀yẹ́ bírítì tó ń ta òbó wọn, tí wọn ò ní nǹkan tó fẹ́ ọ́fà, ebi máa pa wọ́n kú tọmọtọmọ ni. Mo nítorí ẹ̀ ni mo ṣe ń ṣe ìwọ̀nba tọ́lọ́run rán mi láti ṣe. Mo ní ó pè mí kí n má jẹun tí ò dẹ̀ tí ì bàjẹ́ débẹ̀ yẹn. Alihamdulilayi. Mo ní bọ̀tún láwọn tí mò ń fún yìí, kò síbi tó fẹ́ wò wọn, lẹ́ni tó fẹ́ fún wọn, wọn lẹ́ni tó fẹ́ lọ bá, kò sẹ́ni tó rí wọn. So let me just do the little I can do. Ibẹ̀ náà lẹ ti máa rí àwọn kan tó máa lọ sí party. Ẹ máa ná bill, ebi dẹ̀ ń pààyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, ebi ń pa níbọ̀ yín. Ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ. Ẹ jọ̀ọ́, we can do better. I know the government cannot do it, they are not doing their jobs. Please, we can do better. Èèyàn kan pè mí láàárọ̀ yìí o, voice note yẹn wà mí báyìí. Ó ní, "BJ, kò ṣe pé torí mo rójú ẹ o." Ó ní mo fẹ́ dúpẹ́ lọ́wọ́, especially ẹni tí mo ti ṣe oore fún náà rí ni. Wọ́n ní mo fẹ́ voice note yẹn wà ń bí, tí bá tún ṣe ṣó máa play ẹ̀kẹ́ gbọ́. Ó ní, "BJ, kò ṣe pé torí mo rí ojú ẹ." Ó ní àánú ṣíṣe kò dìgbà tíyàn bá ní púpọ̀ kíyàn tó ṣàánú. Ó ní, "BJ, mo fẹ́ gbàdúrà fún ẹ láàárọ̀ ẹni, ìtorí ọ̀rọ̀ Naomi mo ṣe fẹ́ gbàdúrà fún ẹ." Ó ní nǹkan kan tí mo like ẹ fún. Ó ní ò kì í sọ pé mo fẹ́ fúnyàn rẹsì, mo fẹ́ fúnyàn lẹ́wà. Ó ní owó ló máa ń fúnyàn kọ́ lọ fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ní nǹkan tí mo ṣe like ẹ nìyẹn, but nínú owó tó ń fúnyàn náà, ò ní kà kó bá nú ẹ̀. Àǹtí yẹn ó fi tọkọtọkọ ṣe àdúrà yẹn. Ó ní kí lóyún tí mo ṣe wá ń sọ ilé yìí. Ó ní àìmọye èèyàn, ibi tí mò ń bọ̀rọ̀ lọ gangan nìyí o. Ó ní àìmọye ẹgbẹ́ yín àtàwọn tó jù yín lọ, kàkà kan fi owó yẹn tọ́jú èèyàn kan fún àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn tẹ́bi ń pa, wọ́n á máa fowó ṣe party lọ́sọ̀ọ̀sẹ̀ yín. Bó ṣe ń mú aṣọ lọ́ṣẹ̀ máa kun powder náà, máa kun ojú. Ó lóun ò ní kó má ṣe party. Ó ní ṣùgbọ́n they are so greedy, wọ́n ní àwọn débi pé kàkà kan fún ẹ lówó yẹn, Wọ́n á lọ fi ṣe party, wọ́n fẹ́ náwó party, wọ́n fẹ́ ṣe show off. Ebi dẹ̀ ń pa family wọn, ebi ń pa neighbor wọn, ebi ń pa àwọn tó wà ládùúgbò. Ó ní BJ, nǹkan kan tí mo ṣe ni mo máa gbàdúrà fún ẹ láàárọ̀ ni. Ó lé lómi ní owó, owó tọ́lọ́run fún fẹ́ fi oppress ni. Mo máa ń sọ kinní kan, kò ń ṣètorí mo rójú yín sẹ́. Ẹ wò mí dáadáa, ó jẹ́ kí many people ti mọ̀ mí sìn. Kàkà kébí pa ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi sẹ́, èmi màmá èmi lébi yẹn màmá yà pa. Ẹ gbàgbé. Eléyìí ò ṣe pé mo wá show off, mo wá sọ̀rọ̀. Kò dìgbà tó bá ní kó tó ṣàánú. Mo máa sọ, olówó kọ́ ló ń ṣàánú, ẹ gbàgbé ẹ̀. Olówó kọ́ ló ń ṣàánú. Olówó kọ́ o. Ẹni tó lọ ń fi àánú sí lọ́kàn ni. Some people are naturally just good. Mo máa sọ fọ́lọ́run lójoojúmọ́, Ọlọ́run, kí ló dé tó jẹ́ kí n win lottery? Mo ti ní list mi ní àwọn tí mo fẹ́ ṣoore fún. Mo wò títí ní last week, ah, mo ní kọ́lọ́n dẹ̀ gbé búrú díẹ̀ yọ kí n kàn win lottery báyìí. Àbí nǹkan tí mo sọ yẹn yín, èmi ò ṣàánú. Ṣé mo tẹ̀ ń post ẹ̀ ni? Ṣé mo tẹ̀ ń post ẹ̀ ni? Àti táwa lẹ́lẹ́rìí mi, òun máa send ẹ̀ sí. Ẹ bá mi send ẹ̀, ẹ bá mi send ẹ̀. Òun ló mọ iye tó ti go through account òun ní December. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tẹ́ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ẹ jẹ́ ká help wọn. Inú mi máa ń dùn tí n bá ṣe oore pé ah, Ọlọ́run, mo tún ti impact life kan. I feel fulfilled. Kọ́lọ́n fún mi ju báyìí lọ. I feel fulfilled. Mo máa ń sọ kinní kan, mo náà fi tí n bá ro ibi séyàn, ẹnu mi yìí mo lè fi búyàn o, àbí kò yé yín? Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ń ṣe bí sí mi àbí tó ń ro bí ṣe rí inú oore mi yẹn á kó mi yọ o. Ọlọ́run lè fààyè gbà wọ́n, ìtòrú ń gbé mi lọ síbì kan ni. Ṣé rí oore tèmi ń ṣe yẹn, èmi máa fi ń sìrègùn sọ́nà ni. Nǹkan tí ò yé many people nìyẹn. Èmi máa fi ń sìrègùn ni. Ìwọ ló ní ká ṣe báyìí, ìwọ ló ní ká ṣe báyìí. Ẹ tó bá dẹ̀ wá rí báyìí náà, mo mọ̀ pé òfin gbé mi lọ síbì kan ni. Àdàbí èèyàn mélòó ló lè tọ́ka sípò impact positively? Òun ló ṣe máa ń dùn mí tẹ́ máa rò wípé BJ ó ń jealous. This is not jealousy. Ebi ń pa àwọn èèyàn, ẹ wá rí ọ̀kan tó ń ná bundle bundle bundle, ara máa ń ta mí ni. The fact pé mo ò sí Naija, mo ò sí party yẹn, ara máa ń ta mí ni. Kò ń ṣòwò mi lóòótọ́, but gbogbo wa mọ bí poverty bébí ṣe ebi ní owó yẹn tẹ́ bá fún wọn ní òun ló mú ìyàwó Tinubu tó fi sọ pé bí ọkọ òun ò tiẹ̀ help ìlú, ó ní ẹ help ara yín because wọ́n ti rí yín tán ni. Okay, Nigerian government ò ṣe ń sìn, kí ni ipa tí wọ́n kó nínú Christmas tá à ń sọ yìí? Èèyàn mélòó ló ní kó lọ gbóúnjẹ fún ládùúgbò ẹ? Èèyàn mélòó ní orí jẹ́? Ẹ jọ̀ọ́, ìyà ń jẹ àwọn èèyàn. Tinubu ò ṣe nǹkan kan lóòótọ́ bọ̀, kí làwa ń ṣe fúnra wa? Orí níwọ̀n, orí níwọ̀n lóòótọ́, kò ń ṣoore bí owó tó bá fúnyàn lówó, ìwọ má fún wọn gàrí àti ìrẹsì. Òun ló ṣẹlẹ̀ sí Naomi sìn ẹ́, kó wá jẹ́ widow ló mú gan, kó jẹ́ àwọn ọmọ kékeré ló mú, kó ní kó mọ̀ òun pówó fún wọn, kó máa ní ayé ò máa ní rí sí báyìí. Ìjẹ̀bú ló máa ń kọrin yẹn, ó ní oore níwọ̀n, oore níwọ̀n, oore níwọ̀n, oore níwọ̀n, ènìyàn ṣòro, oore níwọ̀n, oore níwọ̀n lóòótọ́.